Mo ní ohun púpọ̀ láti sọ fún yín, ṣùgbọ́n ẹ̀yin ò lè gbà wọ́n nísinsìnyí nítorí pé kò tí ì lọ sórí igi àgbélébùú. Àwọn nǹkan tí ó sọ fún wọn, àwọn nǹkan tó pọ̀ tó ní láti sọ fún wọn yẹn, wọ́n ní í ṣe pẹ̀lú ikú àti àjíǹde rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ fi fẹ́ wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà kí bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa lójú ẹ̀mí. Olúwa ẹ ṣí wa ní etí ẹ̀mí ká lè gbóhùn yín láti inú ọ̀rọ̀ yín, ká má gbọ́ láti inú ọgbọ́n orí ènìyàn, ṣùgbọ́n kí ẹ̀mí yín kí ó lè la ọ̀rọ̀ yín yé wa àti kí ọ̀rọ̀ náà kí ó lè jẹ́ àǹfààní fún ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àmín. A ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tí à ń pè ní kíkún fún ẹ̀mí Ọlọ́run láti bí ẹ̀kọ́ méjì sẹ́yìn. Òní ní ẹ̀kọ́ kẹta nínú ẹ̀kọ́ tá à ń ṣe yìí. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé a ti bẹ̀rẹ̀ sí í ṣe àgbéyẹ̀wò wọn. Òun náà ni nípa ìdí tí Ọlọ́run fi fún onígbàgbọ́ ní ẹ̀mí rẹ̀ àti wípé kí ni iṣẹ́ ẹ̀mí Ọlọ́run gan-an nínú ayé onígbàgbọ́. Nítorí pé ẹ̀mí tí a gbà níwọ̀n ìgbà tí a bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa, ẹ̀mí tí a gbà òun náà ni ẹ̀mí Ọlọ́run. Ó sì nídìí ẹ̀ tí Ọlọ́run fi fún wa ní ẹ̀mí rẹ̀. Ara nǹkan tá a ti bára wa sọ tẹ́lẹ̀ òun ni wípé ẹ̀mí Ọlọ́run ó dàbí arọ́pò Jésù Kristi nínú ayé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Nítorí pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ àwọn ni onígbàgbọ́ àkọ́kọ́. Nítorí náà gbogbo nǹkan tó bá jẹ́ bí ìbáṣepọ̀ wọn tá a bá kọ sílẹ̀ nínú Bíbélì nípa ìbáṣepọ̀ àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi pẹ̀lú Ọlọ́run, òun náà ni àwa náà lè fira wa sí ipò tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wà. Nítorí wípé báwọn náà ṣe gbàgbọ́ nínú Kristi nígbà yẹn, bẹ́ẹ̀ náà ni àwa náà gbàgbọ́ nínú Kristi lónìí. Nítorí náà gbogbo àwọn ìlérí tí a ṣe fún wọn, ìlérí ẹ̀mí Ọlọ́run, àwọn ìlérí yẹn ó tọ́ sí àwa náà. Mo ti ṣàlàyé àwọn yẹn nínú ẹ̀kọ́ méjì àkọ́kọ́ lábẹ́ àkòrí ẹ̀kọ́ yìí. Nítorí náà a lè tá bá ń sọ nípa àwọn ọmọ ẹ̀yìn Jésù, ọmọ ẹ̀yìn Jésù, ẹ jẹ́ ká máa wò wípé à ń sọ nípa ara wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ náà ni. Nítorí náà tí n bá sọ ní ìsìn wípé kí ni nǹkan tí ẹ̀mí Ọlọ́run ń ṣe nínú ayé àwọn ọmọ ẹ̀yìn Jésù, nǹkan tí mò ń sọ náà ni pé kí ni nǹkan tí ẹ̀mí Ọlọ́run ń ṣe nínú ayé onígbàgbọ́, nítorí pé àwa náà la wà ní ipò yẹn. Ara nǹkan tá a ti sọ ni wípé nǹkan tí Jésù Kristi ń ṣe fún wọn nígbà tó wà ní pẹ̀lú wọn nípa ti ara, òun náà ni ẹ̀mí Ọlọ́run ń ṣe fún àwọn ọmọlẹ́yìn Jésù Kristi. Àwa sọ wípé àwa ṣàgbéyẹ̀wò wípé kí ni nǹkan tí Jésù Kristi máa ń ṣe fún wọn nígbà tó wà ní bí báyìí pẹ̀lú wọn nípa ti ara, òun ni wípé ó máa ń kọ́ wọn. Ó sì máa ń kọ́ wọn ní ìfẹ́ Ọlọ́run. Ó máa ń fi ìlànà Ọlọ́run hàn wọ́n ní ọ̀nà tó jẹ́ wípé kò sí àyídáyidà, kò sì sí bóyá àìyé ni. Kò ń sọ, kò ń fi òwe ṣàlàyé bí ó ṣe máa ń, bó ṣe máa ń ṣàlàyé fún àwọn ní tàwọn tó wà ní òde, àwọn tó wà níta, àwọn tí ò ń sọmọ ẹ̀yìn rẹ̀. Ṣé ẹ̀ kí mo ṣàlàyé wípé nígbà ìgbà tó bá ń fi òwe ṣàlàyé, kí ni nǹkan tó ń ṣe, ó ní wípé ó ń fi ìtumọ̀ nǹkan tó ń sọ, ó ń fi pamọ́ fún àwọn olùgbọ́ rẹ̀ ni. Kò ń ṣe pé ó ń lo òwe láti ṣàlàyé ẹ̀kọ́ fún. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé ìdí ẹ̀ tí Jésù Kristi fi ń lo òwe ó ní pé kó lè yé wọn. Rárá, rárá. Àwọn ọ̀rọ̀ wà tó jẹ́ wípé èèyàn lè lò bí òwe bí òwe lóòótọ́ láti ṣàlàyé nǹkan téèyàn ń sọ dáadáa. Fún àpẹẹrẹ níṣẹ́ pé oríṣiríṣi ọ̀rọ̀ làwa ń pè ní òwe, ṣùgbọ́n tó jẹ́ wípé tá a bá wo àwọn ọ̀rọ̀ yẹn tó, tá a bá wo àwọn ìjìnlẹ̀ ọ̀rọ̀ yẹn dáadáa, ó rí i pé kò ń ṣe gbogbo wọn náà ni à ń pè ní òwe. Ṣùgbọ́n àwọn òwe kan wà tó jẹ́ pé tá a bá sọ pé òwe, àwọn òwe kan wà tó jẹ́ pé a fi máa ń ṣàlàyé ọ̀rọ̀ ni. Ẹ jẹ́ pé Yorùbá náà máa ń sọ wọ́n ní pé òwe lẹṣin ọ̀rọ̀. Wọ́n ní pé tọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wà. Yẹn ni pé òwe máa ń jẹ́ kí ọ̀rọ̀ kí ìtumọ̀ rẹ̀ kó yé ni dáadáa. Ó máa ń fi ìtumọ̀ ọ̀rọ̀, ó máa ń fi yé ni dáadáa. Ṣùgbọ́n kì í ṣe irú òwe yẹn Ó ní nǹkan tí Jésù Kristi ń lò láti ṣe ìkọ́ni. Tó máa sọ pé parable, òwe, irú òwe tó ń ṣe òun ni láti lè fi ìtumọ̀ pamọ́ fún àwọn olùgbọ́ rẹ̀. Ṣe pé gẹ́gẹ́ bí Yorùbá, àwa náà máa ń ṣe bẹ́ẹ̀ nígbà míì. Tá a bá fẹ́ fi ìtumọ̀ pamọ́ fún àwọn kan, kí la lè ṣe? A lè fi ẹnà sọ̀rọ̀. A lè fi ẹnà sọ̀rọ̀ fún àwọn tó bá gbọ́ ẹnà, tó sì jẹ́ wípé àwọn ẹlòmíín lè wà ń bẹ̀ o, wọ́n ó máa gbọ́ tá à ń sọ̀rọ̀, ṣùgbọ́n òye ò ní yé wọn. Ṣùgbọ́n àwọn mìíràn wà ń bẹ̀ tó jẹ́ wípé nǹkan tá à ń sọ òye wọn, òye nǹkan yẹn ó yé wọn nítorí pé ẹnà la fi sọ. Ìgbà míì wà tó jẹ́ wípé wọ́n lè fi ìlù sọ̀rọ̀ gẹ́gẹ́ bí Yorùbá. Mo kàn fi àṣà Yorùbá ṣàpẹẹrẹ ni kí n lè jẹ́ ká mọ̀ wípé nǹkan tí Jésù Kristi ń ṣe nípa wípé ó ń fi òwe fi ìtumọ̀ nǹkan pamọ́ kò ń ṣe nǹkan àjèjì rárá, kò ń ṣe nǹkan àjèjì. Ṣùgbọ́n nígbà tó bá wà pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó ń sọ̀rọ̀ fún wọn sòòsé. Nítorí náà, ìkọ́ni tí Jésù Kristi ń ṣe láti lè rí wípé ó yé wọn, òun náà ni nǹkan tí ẹ̀mí Ọlọ́run ó ṣe nínú ayé wọn. Nínú ayé onígbàgbọ́ náà, nǹkan tí ẹ̀mí Ọlọ́run ó ṣe náà nìyẹn. Nítorí náà, iṣẹ́ tó jà jù tí ẹ̀mí Ọlọ́run ń ṣe, iṣẹ́ tó ṣe pàtàkì jù tí ẹ̀mí Ọlọ́run ń ṣe nínú ayé onígbàgbọ́, òun ni láti lè fi ìfẹ́ Ọlọ́run yé wa nínú ọ̀rọ̀ rẹ̀. Nítorí pé tá a bá sọ nípa ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ máa ń rò òun ni wípé nípa wípé bóyá wọ́n ṣubú lulẹ̀, wọ́n forí gbálẹ̀, wọ́n ò mọ ibi tán wà mọ́, wọ́n wọnú ìran, wọ́n wọnú ìran lọ. Nǹkan tí tó máa ń wá sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ nìyẹn tá a bá ń sọ nípa ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n nǹkan tó ṣe pàtàkì jù tí Jésù Kristi sọ, torí pé a nílò láti tẹ̀lé ọ̀rọ̀ Jésù Kristi Olúwa wa, àbí gẹ́gẹ́ bí Kristẹni, nǹkan àwa wò pé kí ni nǹkan tí Jésù Kristi sọ nípa ẹ̀mí mímọ́, ká tiẹ̀ kọ́kọ́ mọ̀ yẹn ná, ká tó bẹ̀rẹ̀ sí ṣàlàyé àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìfarahàn ẹ̀mí mímọ́. Ṣe pé nínú ẹ̀kọ́ tó kọjá, mo sọ̀rọ̀ díẹ̀ nípa ìfarahàn ẹ̀mí mímọ́. Ìyàtọ̀ wà nínú ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ìfarahàn ẹ̀mí mímọ́, àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ àti ìdàpọ̀ pẹ̀lú ẹ̀mí mímọ́, bí ẹ̀mí mímọ́ ṣe ń gbé inú ayé onígbàgbọ́ àti àwọn nǹkan tó yẹ kó máa ṣe, nǹkan tó máa yẹ kó máa jẹyọ nínú ayé onígbàgbọ́ tó bá ní, tá a sọ pé onígbàgbọ́ yìí ó ní ẹ̀mí Ọlọ́run. Ìyàtọ̀ wà nínú ẹ̀kọ́ méjèèjì. Nǹkan tí mo kàn ń gbìyànjú láti sọ báyìí ó ní wípé mo fẹ́ kí ọkàn wa wà lórí wípé kí ni ìdí ẹ̀ tọ́lọ́run fi fún wa ní ẹ̀mí rẹ̀, àti wípé báwo ni a sì lè jàǹfààní wípé ẹ̀mí Ọlọ́run ń gbé inú wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwọn nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ jẹ́ á ka àwọn gbólóhùn kan láti inú ẹ̀kọ́ tòní. Tá a sọ pé tí a bá wo àwọn nǹkan tí Jésù sọ nípa iṣẹ́ ìránṣẹ́ ẹ̀mí mímọ́, ó dàbí wípé ẹ̀mí mímọ́ wá láti rọ́pò Jésù ni. Mo ti sọ̀rọ̀ nípa yẹn. Tá bá wo ìwé Jòhánù orí 16 ẹsẹ̀ 7, ó ní pé ṣùgbọ́n òtítọ́ ni èmi ń sọ fún yín, àǹfààní ni yóò jẹ́ bí èmi bá lọ, nítorí bí èmi kò bá lọ, olùtùnú kì yóò tọ̀ yín wá, ṣùgbọ́n bí mo bá lọ, èmi ò rán sí yín. Ṣẹ́rí báyẹn, ó ní pé tí èmi ò bá lọ, olùtùnú ni tó ń sọ, ẹ̀mí mímọ́ ló ń sọ. Ó ní pé olùtùnú ni kò ní í wá. Ìdí ẹ̀ ni wípé kò ní nílò láti wá nítorí pé Jésù wà pẹ̀lú wọn, nítorí pé nǹkan tí Jésù ó ṣe, òun náà ni olùtùnú náà ó ṣe. Nǹkan tí Jésù Kristi ń ṣe fún wọn, òun náà lolùtùnú yẹn ń ṣe fún wọn. Ìdí ẹ̀ ni ó fi sọ pé tí mi ò bá lọ, olùtùnú yẹn ò ní wá pẹ̀lú yín. Ó wá sọ wípé àǹfààní ni yóò jẹ́ fún wọn. Ṣé kí mo sọ wípé nǹkan tó bá sọ fún wọn, ó sọ fáwa náà ni. Ó wá sọ pé àǹfààní ló jẹ́. Báwo ló ṣe jẹ́ àǹfààní? Òun ni wípé nígbà tí Jésù Kristi tó wà pẹ̀lú wọn, ó máa ń wà pẹ̀lú gbogbo wọn lóòrèkóòrè. Ìgbà míì wà tó yẹ pé ó lè lọ gbàdúrà, ìgbà míì wà tó yẹ pé kò ní í sí pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ìgbà míì sì wà tó yẹ pé yóò wà pẹ̀lú wọn, ṣùgbọ́n yóò wà pẹ̀lú wọn gẹ́gẹ́ bí èèyàn, torí pé gẹ́gẹ́ bí èèyàn ló ṣe wà pẹ̀lú wọn. Ṣùgbọ́n wọ́n sọ wípé àǹfààní ni yóò jẹ́, nítorí pé ẹ̀mí tí ó wà á rọ́pò rẹ̀, tí ó wà á rọ́pò irú ìbáṣepọ̀ tó ní pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, tí ó wà á rọ́pò ipò tí ó wà nínú ayé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, yóò lè wà pẹ̀lú gbogbo wọn ní gbogbo ìgbà. Nǹkan tó ń sọ ni, ó ní pé yóò lè wà pẹ̀lú gbogbo wọn ní gbogbo ìgbà. Ìyẹn ni Jésù Kristi sì ń sọ nígbà tó sọ wípé òun wà, ó ní pé kíyèsí, èmi wà pẹ̀lú yín títí dé òpin ayé. Ó ń sọ fún wọn wípé òun ó wà pẹ̀lú wọn ní gbogbo ìgbà nípasẹ̀ wípé ẹ̀mí Ọlọ́run wà pẹ̀lú wọn. Ẹ jẹ́ á sáré lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 28, orí 28 yẹn ní orí 28, ẹsẹ̀ 20, ẹsẹ̀ 20. Ó ní kí ẹ máa kọ́ wọn Láti máa kíyèsí ohun gbogbo, ohunkóhun tí mo pa ní àṣẹ fún yín. Ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dé òpin ayé. Ó ní pé nígbà gbogbo lòun wà pẹ̀lú wọn. Báwo ló ṣe lè wà pẹ̀lú wọn nígbà gbogbo? Nítorí ẹ̀mí rẹ̀ tó ti fi fún wọn. Nítorí náà, ẹ̀mí Ọlọ́run òun ni ìwàláàyè Kristi pẹ̀lú onígbàgbọ́ nígbà gbogbo, nígbà gbogbo. Àti wípé nǹkan tí Jésù Kristi ń ṣe fún wọn, òun náà ni ẹ̀mí Ọlọ́run ó ṣe nínú ayé wọn. A sọ wípé nítorí náà, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni láti kọ́ wa bí Kristi ṣe kọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀. A wá sọ wípé nígbà tí àwọn ènìyàn gbìyànjú láti dáhùn ìbéèrè Kristi pẹ̀lú ọgbọ́n orí ara wọn, a rí àtúbọ̀tán rẹ̀. Bẹ́ẹ̀ sì ni a rí àtúbọ̀tán rẹ̀ náà nígbà tí ẹ̀mí Ọlọ́run ṣe ìfihàn fún wọn. Nǹkan tá à ń sọ ní báyìí ó ní wípé à ń tọ́ka sí ìwé Matthew, ní ìwé Matthew orí 16, orí 16. Nígbà tí Jésù Kristi bi àwọn ọmọlẹ́yìn ẹ̀ léèrè, ó ní pé ta ni àwọn ènìyàn ń fi mí pè? Ó bi wọ́n léèrè. Oríṣiríṣi ìdáhùn náà fún. Àwọn kan ní pé ìwọ ni Èlíjà, àti ìwọ ni oríṣiríṣi àwọn ìbéèrè ìdáhùn, ìwọ ni ìkan ọ̀kan náà àwọn wòlíì. Pétérù wá sọ, ó ní pé ìwọ ni Kristi ọmọ Ọlọ́run. A ó rí i pé Pétérù ló fún un ní ló sọ ìdáhùn tó tọ̀nà nínú gbogbo ìdáhùn tí wọ́n fún Jésù Kristi Olúwa wa. Jésù wá sọ nǹkan kan tó ṣe pàtàkì. Ó wá sọ fún Pétérù, ó ní pé ìwọ gan tó fún mi ní ìdáhùn o, kò ń ṣe pọ́gbọ́n orí ara rẹ ló fi fún mi ní ìdáhùn yẹn. Ó ní pé ẹ̀mí Ọlọ́run ló ṣí ọ lójú láti fún mi ní ìdáhùn yẹn. Nǹkan tí Jésù sọ fún mi, ẹ jẹ́ á ka ìtàn yẹn kó mọ́ dàbí wà pé bóyá nǹkan tí mo kàn ń sọ lórí. Ẹ jẹ́ á lọ sínú ìwé Matthew, ìwé Matthew orí 16, orí 16, láti ẹsẹ̀ 13, ẹsẹ̀ 13 títí dé ẹsẹ̀ 16, ẹsẹ̀ 17, ẹsẹ̀ 17. Ó ní nígbà tí Jésù dé ìgbèríko Kesaria Fílípì, ó bi àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ léèrè wípé ta ni àwọn ènìyàn ń fi èmi ọmọ ènìyàn pè? Wọ́n sì wí fún un pé òmíràn ní Jòhánù Baptisi, òmíràn wípé Èlíjà, àwọn ẹlòmíràn ní Jeremáyà tàbí ọ̀kan nínú àwọn wòlíì. Ó bi wọ́n léèrè wípé ṣùgbọ́n ẹ̀yin, ta ni ẹ̀yin ń fi mí pè? Símónì Pétérù dáhùn wípé Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ í ṣe. Jésù sì dáhùn, ó sì wí fún un pé alábùkún fún ni ìwọ Símónì ọmọ Jónà. Kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ yóò ṣàfi èyí hàn ọ́, ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run. Jésù sọ fún Pétérù wípé ìwọ tó gba ìbéèrè, ìwọ tó gba ìdáhùn sí ìbéèrè yìí, ìwọ gan-an kò ń ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ló fi hàn. Ẹ̀jẹ̀ àti ẹran ara ń bẹ̀ yẹn túmọ̀ sí ọgbọ́n orí rẹ̀, ó túmọ̀ sí ọpọlọ rẹ̀. Ó ní kò ń ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara ló fi nǹkan tó o sọ yẹn hàn ọ́, ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run. Yẹn ni wípé nípa ìṣípayá ni Pétérù ni ó fi dáhùn ìbéèrè yẹn. Ó ń sọ fún wa wípé láti mọ ìfẹ́ Ọlọ́run, nítorí pé ìbéèrè yẹn ní í ṣe pẹ̀lú nǹkan tó wà ní ọkàn Ọlọ́run tàbí nǹkan tó jẹ́ ìfẹ́ Ọlọ́run, nǹkan tó jẹ́ òye tó yẹ kí wọ́n ó ní. Nítorí náà, láti ní òye nípa ìfẹ́ Ọlọ́run, láti ní òye nípa ìmọ̀ràn Ọlọ́run, èròǹgbà Ọlọ́run, a nílò ìṣípayá. Ta ni ó ń fúnni ní ìṣípayá yẹn? Òun náà ni ẹ̀mí Ọlọ́run. Nítorí náà, nínú ìgbésí, nínú iṣẹ́ ìránṣẹ́ Kristi, nínú ìwàláàyè Kristi, ìdàpọ̀ Kristi pẹ̀lú àwọn ọmọlẹ́yìn rẹ̀, a rí wípé ó sọ fún wọn, ó jẹ́ kí wọ́n ó mọ̀ wípé kò ń sọgbọ́n orí ara ẹni la fi ń mọ ìfẹ́ Ọlọ́run, la fi ń mọ èròǹgbà Ọlọ́run, bí kò ṣe nípa ìṣípayá ẹ̀mí mímọ́. Nǹkan tó sọ nìyẹn. Nítorí náà, ó ń fi yé wọn wípé nígbà tí wọ́n bá gba ẹ̀mí Ọlọ́run, tí ẹ̀mí Ọlọ́run bá ń gbé inú wọn, ẹ̀mí Ọlọ́run ó jẹ́ kí wọ́n ó lè mọ ìfẹ́ Ọlọ́run, yóò lè jẹ́ kí wọ́n ó lè mọ èròǹgbà Ọlọ́run láti inú ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà, iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run ń ṣe òun ni láti lè jẹ́ ká mọ ìfẹ́ Ọlọ́run. Tá bá tiẹ̀ wo inú ìwé Jòhánù gan, ẹ já wo inú ìwé Jòhánù orí 16 láti ẹsẹ̀ 12, Jésù sọ, ó jẹ́ káwọn ọmọ ẹ̀yìn ẹ̀ mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan lóhun ìbá tó kọ́ wọn o, ṣùgbọ́n tí ẹ̀mí mímọ́ yẹn bá dé, àwọn nǹkan tóun ìbá kọ́ wọn, Ẹ̀mí Ọlọ́run ó kọ́ wọn. Yẹn ni wípé bóun ṣe ń ṣe ìkọ́ni tóun ń kọ́ wọn, òun náà lẹ̀mí Ọlọ́run ó kọ́ wọn, yóò wá tẹ̀síwájú nínú ibi tó ń kọ́ wọn dé. Ẹ jẹ́ á ka ìwé Jòhánù orí 16 láti ẹsẹ̀ 12. Ó ní pé mo ní ohun púpọ̀ láti sọ fún yín pẹ̀lú, ṣùgbọ́n ẹ̀yin kò lè gbà wọ́n nísinsìnyí. Ṣùgbọ́n nígbà tí òun, àní ẹ̀mí òtítọ́ nì bá dé, yóò tọ́ yín sí ọ̀nà òtítọ́ gbogbo, nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun ni yóò máa sọ, yóò sì sọ ohun tó ń bọ̀ fún yín. Ìṣẹ̀rí báyẹn, ó ní pé yóò sọ ohun tó ń bọ̀ fún yín. Ohun tó ń bọ̀ tó ń sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé bóyá ó ní í ṣe pẹ̀lú bóyá àsọtẹ́lẹ̀ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, pé ẹ̀mí Ọlọ́run ó ṣí wa lójú láti mọ̀. Ìyẹn wà, ẹ̀bùn ẹ̀mí mímọ́ nìyẹn. Nítorí pé nínú ẹ̀bùn mímọ́ àsọtẹ́lẹ̀ wà, nínú ẹ̀bùn mímọ́ ọ̀rọ̀ ọgbọ́n wà, ọ̀rọ̀ ìmọ̀ wà. Àwọn nǹkan yẹn sì lélẹ̀, ẹ̀bùn ìfihàn ni wọ́n. Ìfihàn sì lélẹ̀, ó lè ní í ṣe pẹ̀lú nǹkan tó ti ṣẹlẹ̀, ó lè ní í ṣe pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́, ó lè ní í ṣe pẹ̀lú nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ̀mí Ọlọ́run lè ṣíyàn lójú, ìfihàn nìyẹn. Àwọn ó ní í ṣe pẹ̀lú ẹ̀bùn ẹ̀mí, ṣùgbọ́n kò ń ṣe nǹkan tí Jésù ń sọ nígbà yìí nìyẹn. Nǹkan tí Jésù ń sọ nígbà tó sọ wípé nǹkan tí ó ṣẹlẹ̀, wípé nǹkan tó ń bọ̀, kí ni nǹkan tó ń bọ̀? A ó rí i pé ń bẹ̀ yẹn, àwọn ọ̀rọ̀ ìkẹyìn ni Jésù ń bá wọn sọ kó tó lọ sórí igi àgbélébù. Nítorí náà nǹkan tó ń bọ̀ tó ń sọ yẹn, ó ní í ṣe pẹ̀lú ikú rẹ̀, ìjìyà rẹ̀ àti àjíǹde rẹ̀. Ẹ̀mí Ọlọ́run ni ó ṣàlàyé àwọn nǹkan yẹn fún wọn. Ẹ̀mí Ọlọ́run ni ó jẹ́ kí wọ́n ó mọ àwọn nǹkan tí nǹkan yẹn túmọ̀ sí. Ẹ̀mí Ọlọ́run ni ó kọ́ wọn nípa ẹ̀. Ó ǹjẹ́ ìyẹn nígbà tí Jésù sọ wípé mo ní ohun púpọ̀ láti sọ fún yín, ṣùgbọ́n ẹ̀yin ò lè gbà wọ́n nísinsìnyí, nítorí pé kò tí ì lọ sórí igi àgbélébù. Àwọn nǹkan tí ó sọ fún wọn, àwọn nǹkan tó pọ̀ tó ní láti sọ fún wọn yẹn, wọ́n ní í ṣe pẹ̀lú ikú àti àjíǹde rẹ̀. Nítorí náà kò tí ì lè sọ fún wọn, nítorí pé wọn ò tí ì lè gba àwọn nǹkan yẹn nígbà yẹn. Àwọn nǹkan yẹn ò tí ì ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó fi ṣàlàyé àwọn nǹkan yẹn, ìṣẹ̀lẹ̀ yẹn ò tí ì ṣẹlẹ̀. Nítorí náà wọn ò tí ì lè gbà. Wọn sì tí ì gba ẹ̀mí mímọ́ láti lè rí wípé àwọn ó ní òye àwọn nǹkan yẹn tí nǹkan yẹn bá ṣẹlẹ̀. Ìdí ẹ̀yẹn tó sọ pé òun ní ohun púpọ̀ láti sọ fún wọn, ṣùgbọ́n òun ò lè sọ fún wọn ní wákàtí ọ̀wọ̀ wọn, nítorí pé wọn ò ní agbára láti gbà. Ó wá sọ pé tí ẹ̀mí mímọ́ bá dé, yóò ṣàlàyé àwọn nǹkan yẹn fún yín. Yẹn ni pé ohun tó ń bọ̀ yẹn tó ti wá dé báyẹn ni ikú àtàjíǹde rẹ̀. Ó wá ní pé yóò ṣàlàyé àwọn nǹkan yẹn fún yín. Ìdí ẹ̀yẹn tó fi jẹ́ pé lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, tá a bá wo gbogbo àwọn ìwàásù àwọn ọmọlẹ́yìn ẹ̀, àwọn ìwàásù yẹn ó dá lórí wípé wọ́n ti wá ní òye nǹkan tí ikú àtàjíǹde Kristi tó túmọ̀ sí. A ó rí i pé nígbà tí wọ́n wá mú Kristi, kí ni nǹkan tí wọ́n ṣe? Gbogbo wọn tún pẹ́ ni wọ́n sá lọ. Wọ́n sá lọ pátápátá, nítorí wípé ibi tó yé wọn dé nìyẹn, ẹ̀rù bà wọ́n, wọ́n sá lọ. Ṣùgbọ́n nígbà tí Jésù Kristi jíǹde, tí wọ́n péjọ padà, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní wípé a wá rí ìgboyà wọn. Wọ́n á bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà. A ó rí i pé tá a bá wo ìwàásù Pétérù lọ́jọ́ Pentikọ́sì fún àpẹẹrẹ nínú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2, tẹ́ bá wo ìwàásù yẹn, ẹ wò wípé ṣé ẹni tí ó sá lọ nígbà tí wọ́n á mú Jésù náà ló ń sọ̀rọ̀ báyìí? Nítorí pé ó ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà, ó sì ń sọ̀rọ̀ pẹ̀lú òye ẹni tí ikú àtàjíǹde Kristi tó yé àti nǹkan tí ó yẹ kó jẹ́ ìtumọ̀ rẹ̀, nǹkan tó yẹ kó gbabẹ̀ yọ, bí nǹkan yẹn ṣe jẹ́ ọ̀nà fún Ọlọ́run láti mú ìgbàlà wá fún gbogbo aráyé. Ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípa ẹ̀. Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí kejì. Nígbà tá a bá tún ka orí kẹta, ó tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Nígbà tó tún di ìwé Ìṣe Àpọ́sítélì orí 10 náà, ó tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ìyẹn ni pé lẹ́yìn ìgbà yẹn, ẹ̀mí Ọlọ́run ti wá fi àwọn nǹkan yẹn yé wọn. Nítorí náà iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ó ní láti lè mú ìfẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ rẹ̀ láti lè fi yé wa, láti lè fún wa ní ìṣípayá nípa àwọn nǹkan yẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ní Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 090.
37502801 tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.